Tó, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín o níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa láò máa bá ẹ̀yin náà láò máa bá, ikú kò ní wá gbéṣe o lọ́la ṣe ètò àmì yárọ́bì. Ìròyìn ní yàjóyàjó ni mo gbé dé o. Kò bá sí nǹkan tá à ní gbọ́ tán o. Èèmọ̀ rèé o. Èèmọ̀ dé. Ọmọ Ìgbò ló ní ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn àṣírí ìdí tí wọ́n ṣe fẹ́ gba Yorùbá land padà. Ìṣọ́kì ìṣọ́kì, ẹ má jẹ́ kó shock yín jàre, ìyá mi, bàbá mi. Ó ga o. Yánmírín náà ti ń claim ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá ṣe pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. Ìyàlẹ́nu rèé o, pẹ̀lú ìròyìn ìyàlẹ́nu tí mo tún rí gbọ́ yìí, wípé àwọn ọmọ Ìgbò ń claim pé àwọn làwọn ní Yorùbá land. Ẹ gbà mí, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́. Ẹ gbà mí o, ọmọ Ìgbò fẹ́ claim ilẹ̀ wa. Ọmọ Ìgbò fẹ́ claim ilẹ̀ wa o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tó tún yani lẹ́nu o. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn ọmọ Ìgbò wọ́n claim, wọ́n fẹ́ gan mọ́, wọ́n ti ń claim ilẹ̀ Yorùbá wípé àwọn làwọn ní Yorùbá land. Débi débi orísun ilẹ̀ Yorùbá gan, wọ́n tún pàtàn. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ló kọ́kọ́ jà sí Èkó tó sọ pé àwọn làwọn lẹ́kọ̀ọ́, pé kò pé gbogbo ilẹ̀ Èkó Ìgbò ló ní. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti upgrade o. Wọn ò jà sí ilẹ̀ Èkó mọ́ rárá o. Ẹ mọ̀ tó ń jà sí gbogbo ilẹ̀ Yorùbá. Yánmirin. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti ṣẹlẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n ní Ilé Ifẹ̀, ìyẹn tẹ̀ ló pa mí lẹ́rìn jù ju gbogbo ẹ̀ lọ. Ní tó pa mí lẹ́rìn jù ní ti Ilé Ifẹ̀. Wọ́n ní Ilé Ifẹ̀ pé kì í ṣe Ilé Ifẹ̀, pé Ilé Ifẹ̀ ni o, Ilé Ifẹ̀. Ó ga o. Wọ́n ní Ilé Ifẹ̀ ni o, wípé kì í ṣe Ilé Ifẹ̀, pé wọ́n yọ orúkọ yẹn nínú Ìgbò ni. E shock you. Wọ́n mọ̀ pé ó máa shock yín, torí ẹ̀ mo ṣe rọra ń gbé yín débẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n ní Ilé Ifẹ̀ ni, pé kì í ṣe Ilé Ifẹ̀, wípé kò tiẹ̀ kó papọ̀ mọ́ra wọn rárá, pé àwọn làwọn tẹ Ilé Ifẹ̀ dó, ìyẹn Ilé Ifẹ̀ tìlú wọn ni o, kò ń ṣe Ilé Ifẹ̀ tiwa o. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, báwo ni Yánmírín ṣe máa bọ́ta tó máa sọ pé Ilé Ifẹ̀ kì í ṣe Ilé Ifẹ̀? Ọọ̀ni ìṣàwòye, ikú bàbá yèyé, ẹ dákun, ẹ bá mi wá size àwọn ará bíi fún wọn. Ó dàbí wípé ṣẹ́rí àyè tí wàá gba tápà wọn, wọ́n ti kọ́lé sí ẹ̀yìn ìlú. Àyè gba tápà, ó ń kọ́lé ìgùnnù. Wọ́n ní Ilé Ifẹ̀ ni ó ń jẹ́ o. Ó yà yín lẹ́nu wípé Yorùbá wọn kódà wọ́n sọ ibi tá a ti wá o. Débi pé wọ́n tún sọ ibi tá a ti wá. Wọ́n ní pé Yorùbá, wípé gbogbo Yorùbá land pátápátá, gbogbo àwọn ọmọ Yorùbá, wípé kò ṣe Ilé Ifẹ̀ láti wá. Mo gbọ́ tẹ́lẹ̀ yìí náà, mo gbọ́ tẹ́lẹ̀ yìí o. Àwọn wèrè méjì kan mà náà jọ ń jiyàn ni wọ́n mú ìtàn àwọn wèrè Ìgbò méjì jáde, ni wọ́n mú ìtàn ìtànkítàn jáde, lọ́ mú ìtànkítàn jáde o. Wọ́n sọ wípé kò ń ṣe Ilé Ifẹ̀ tàbí kinní kan ni gbogbo ọmọ Yorùbá pátápátá èyí tí ó ṣàn wá sí Ilé Ifẹ̀. Wọ́n ní kò ń ṣe Ilé Ifẹ̀ ló ti wá o. Wọ́n ní Togo ni wọ́n ti wá. Wọ́n ní Togo ni wọ́n ti wá o. E shock. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò sí nǹkan tá à ní rí tán, kò sí nǹkan tá à ní gbọ́ tán. Wọ́n ní Togo, àwọn kan Ghana, àwọn kan Benin Republic ni wọ́n ti wá, pé ìlú tí àwọn Yorùbá ti wá nìyẹn tó fi parapọ̀ sí Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀, pípé tó fi wá sọ di Yorùbá. E shock me. Hey, Ìgbò fẹ́ pa mí, wọ́n fẹ́ mú, ah ah, ó fẹ́ bẹ̀rẹ̀ o, ó fẹ́ máa mú lámbà tuntun lẹ̀ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó shock yín. Ẹ má jẹ́ kó shock yín o, ẹ má jẹ́ kó shock yín. Àwọn Ìgbò ni wọ́n tún ti bẹ̀rẹ̀ eré ibú wọn. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé ṣe rí àwọn yánmírín, kò sí ìtó gbádùn, kò sí ìtó gbádùn nù wọn. Wọn ò ṣe é kó mọ́ra, ẹranko ló pọ̀ jù nínú wọn. Torí bí kì bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n á wà nílùú onílùú, wọ́n ti fẹ́ máa pàtàn fún onílùú. Tó wọ́n ní Tógò lẹ ti wá o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá.
Kódà pẹ̀lú pẹ̀lú gan, wọ́n ní Benin Republic ni wọ́n ti wá o. Ibi tó tún wà lè dé, Ìgbò tún sọ pé àwọn ni àwọn ní Èkó, wọ́n láwọn làwọn ní Èkó o. So gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín lọ́mọ Èkó, ọmọ Ìgbò ní gbogbo yín o. Kódà wọ́n tún sọ wípé àwọn Igbo conquest ni ó conquer Èkó, pé torí ẹ̀ làwọn fi ní Èkó, pé ńgbà tó ń ja ogun àlòkù wọn yẹn bọ̀ ni àwọn Igbo conquest ló wá conquer ìlú Èkó, pé torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn làwọn lÉkòó. It shock you. Bàbá Tinubu, ẹ dákun, ẹ jáde síta o, ẹ wò ó, torí àwọn ará bíi ọ̀rọ̀ wọn gba kéèyàn fún wọn ní size wọn wòtòwòtò. Bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ wọn gba kéèyàn fún wọn ní size wọn wòtòwòtò. Ṣé ìyẹn nìkan ni? Ọ màá tún gbé yín débẹ̀, màá tún shock yín. Yàtọ̀ sí wípé wọ́n sọ pé àwọn làwọn ní Èkó, wọ́n tún sọ nǹkan míì o. Wọ́n dárúkọ àwọn ìlú kọ̀ọ̀kan tó jẹ́ pé kò ń ṣe bí wọ́n ṣe ń pè wọ́n nìyẹn. Bí àpẹẹrẹ, wọ́n ní gbogbo àwọn ìlú bíi Igbó Ọrà, wípé gbogbo ibi South West yẹn lápapọ̀ yẹn, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, wípé Ìgbò ló ní wọ́n o, wípé Igbó Ọrà ni o, kò kí ń ṣe Igbó Ọrà o. Wọ́n ní kì í ṣe Igbó Ọrà, pé Ìgbò ló ní gbogbo ibẹ̀ lápapọ̀. Bí àpẹẹrẹ, gbogbo àwọn ibi tó ń dárúkọ tó jẹ́ pé wọ́n ní àwọn làwọn ní o, Ìjẹ̀bú Igbó, pé Ìjẹ̀bú Igbó yẹn, pé Igbó ni, kò kí ń ṣe igbó. Gbogbo yẹn máa jáde o. Ó yà mí lẹ́nu gan-an. Ìgbò yánmirin, wọ́n á gbọ́ tán orí ìtàn bí ọ̀bọ ṣe bá yà wọn sùn yẹn, wọ́n á gbọ́ orí wọn tí ò pé yẹn. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́ o. Ah, eléyìí shock mi, ó yà mí lẹ́nu o. Wọ́n ní Ìjẹ̀bú Igbó, pé bí Igbó Ọrà, Èjìgbò. Ẹ tún wá mọ funniest thing, wọ́n tún customize Èjìgbò yẹn o. Wọ́n tún wí pé Èjì Igbó, pé kò kí ń ṣe Èjìgbò. Mo fọ́, wọ́n mú orúkọ ẹ̀ jáde. Wọ́n ní Èjì Igbó ni o, ni ó ń jẹ́ o, pé kì í ṣe Èjìgbò. Ó ga o. Wípé àwọn ni àwọn ní. Kódà tí Ilé Ifẹ̀ ẹsẹ̀ ló pè mí lẹ́rìí jù, tí Ilé Ifẹ̀ ló pè mí lẹ́rìí jù nínú gbogbo ẹ̀, tí Ilé Ifẹ̀ lápapọ̀, pé ibi tó ti bàjẹ́ nìyẹn o, wípé Ilé Ifẹ̀, Ilé Ifẹ̀ ni. Àwọn wèrè méjì mà ní wọ́n máa jọ ń jiyàn tó sọ pé àwọn làwọn ní Èkó, ìyẹn àwọn yánmírín. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation lẹ́fẹ̀ẹ́ ṣe ti rí i pé ìdí tá a fi gbọ́dọ̀ lọ nìyẹn, torí àwọn ará bíi ti fẹ́ máa kọjá àyè wọn, wọ́n ti ń gbé sàárà wọn kọjá mọ́ṣáláṣí. Ẹ wo, ẹ bá mi share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Yálà níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá kọ sí comment section pé Yorùbá Nation, no retreat, no surrender. La fi ń fi àsìkò ìdágbére fún yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.